Nítorí owó ìrànwọ́ epo bẹntiró tí wọ́n yọ, àwọn òṣìṣẹ́ Kwara Poly yóò máa wọkọ̀ ọ̀fẹ́. Láti mú kí ìrọ̀rùn dé bá àwọn òṣìṣẹ́ iléèwé gbogbo-nìṣe típínlẹ̀ Kwara, Kwara State Polytechnic, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe gbówó lórí nítorí owó ìrànwọ́ epo bẹntiró tí wọ́n yọ, àwọn aláṣẹ iléèwé náà ti buwọ́ lu ọkọ̀ ọ̀fẹ́ wíwọ̀ fáwọn òṣìṣẹ́ wọn. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù keje yìí ní ìdùnnú ṣubú layọ̀ fáwọn òṣìṣẹ́ náà lẹ́yìn táwọn aláṣẹ iléèwé ọ̀hún kéde ìròyìn náà sétíìgbọ́ wọn pé láti àkókò yìí lọ, bọ́ọ̀sì ọ̀fẹ́ ni yóò máa gbé wọn láti agbègbè Post Office àti Ọjà Ọba lọ sínú ọgbà Kwara Poly. Aago 7:30 àárọ̀ ni wọ́n ní ọkọ̀ náà yóò máa gbéra ní Post Office àti Ọjà Ọba, tí yóò sì máa gbé wọn padà láago 4 ìrọ̀lẹ́ tí wọ́n bá parí iṣẹ́ òòjọ́ wọn. Ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí ni ọkọ̀ ọ̀fẹ́ náà yóò bẹ̀rẹ̀ sí í gbé wọn, káàdì ìdánimọ̀ ni wọn yóò sì máa lò láti fi wọlé. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ajé Monde ọjọ́ 24 oṣù keje ọdún yìí ní gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazaq kéde pé gbogbo òṣìṣẹ́ ìpínlẹ̀ náà yóò máa gba ẹ̀bùn ẹgbẹ̀rún 10 náírà, táwọn aráàlú yóò sì máa gba oúnjẹ ọ̀fẹ́, èyí kò sì yọ òṣìṣẹ́ Kwara Poly náà sílẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.